Anabi wa sallallahu alayhi wa sallam, anabi ló ní òkun ni kí àwọn àfáà kí wọ́n máa kúrò láyé. Ọlọ́run kó jọ̀ọ́ kó bu ọlá ìlórogún ẹ̀, kó bá a ṣe àlékún ìkẹ́ àti àánú tàlkìyàmà fún bàbá wa Fadilati Sheikh Muhyiddin Ajani Bello. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ní àárọ̀ yìí, mi fẹ́ kí ọ̀rọ̀ yẹn, mi fẹ́ kó pẹ́. Ó kàn wù mí kí gbogbo ẹ̀yin olóríire kí ẹ bá mi share program yìí, kí ẹ bá mi like ẹ, kí ẹ bá mi share rẹ̀ kó dáa. Ó dẹ̀ wù mí kí gbogbo àwọn ẹrú Ọlọ́run tí bàbá wa Fadilati Sheikh Muhyiddin tí wọ́n fi sílẹ̀ sáyé, ó bẹ̀rẹ̀ látòrí ìyá wa àgbà tí wọ́n jẹ́ ìyáálé wọn, dórí ìyá Sùrúrọ̀, dórí ìyá Òṣogbo. Ọlọ́run kó jọ̀ọ́ kó bá wa ṣe ìkẹ́ fún ìyàwó bàbá wa Muhyiddin tó ti jáde láyé ṣáájú kí bàbá tó lọ. Àwọn ìyàwó mẹ́rin ni bàbá fẹ́. Ẹnìkan fi bàbá sáyé, ẹni yẹn ti padà sálkìyàmà, ẹni yẹn kódà nù ṣe Ọlọ́run, òun ni ìyàwó kékeré, kó tó wá kan màmá wa àgbà àti ìyá Sùrúrọ̀ tí wọ́n jẹ́ ìyá wa tí wọ́n wà láàrin àti ìyá àtòṣogbo. Kọ́lọ́hún subhanahu wa ta'ala kó jọ̀ọ́ kó bá ṣe àlékún ìkẹ́ àti àlékún àánú fún Sheikh Muhyiddin Ajani Bello. Lẹ́yìn ọ̀rọ̀ tó jẹ mọ́ bàbá òun ni mo fẹ́ sọ. Alákọ̀ọ́kọ́, ẹ máa wo àwọn ẹni rí, àwọn ẹni àlùbáríkà. Nǹkan kan bẹ tí mo kí Ọlọ́run sí lára bàbá. Àkọ́kọ́ náà, kì í ṣe gbogbo àáfàá òun lórí ọmọ bí torí tọ́. Àwọn àáfàá míì wà tó jẹ́ pé tá a bá wọnú ilé wọn, a máa rí i pé wọ́n bímọ lóòótọ́, àmọ́ kì í ṣe pé wọ́n ní ọmọ tó lè sẹ̀yìn wọn nígbà tí wọ́n bá sí ń bẹ̀ mọ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ànábì tó ní, Ànábì wa Muhammad tó sọ yìí pé idha mata al-insan inqata anhu a'maluhu illa min thalatha illa min sadaqati jariya aw ilmun yuntafa'u bihi aw waladun salihun yad'u lahu. Ànábì wa sallallahu alayhi wa sallam ó ní tọ́mọnìyàn bá ti kú, ó ní gbogbo iṣẹ́ rẹ̀ ló ti kú tẹ̀lé, àyàfi nǹkan mẹ́ta ni kì í kú pẹ̀lú òkú. Alákọ̀ọ́kọ́ ni ilmun yuntafa'u bihi, ìmọ̀ tó kú bá ní tó fọ́n káàkiri ayé. Gẹ́gẹ́ bàbá wa ṣe jó ní mímọ̀ tí wọ́n ti tán sì spread ìmọ̀ yẹn both home and abroad, tí ò síbì kan ní world tí wọ́n ti mọ Sheikh Muhyiddin Ajani Bello. Al-ilmu yuntafa'u bihi, ìmọ̀ tí wọ́n ní tí ń wúlò fún gbogbo ayé. Àwọn àgbàlagbà, Ànábì wa Muhammad ló sọ bẹ́ẹ̀, ó ní al-ilmu bila amal, ìmọ̀ tí ò bá ní lílò òun náà ni ò wúlò. Gbogbo ìmọ̀ tá a bá ti rí lílò ń bẹ̀, ìmọ̀ àlùbáríkà nìyẹn, ìmọ̀ oríire nìyẹn, ìmọ̀ àdùnnú nìyẹn, ọ̀kan nìyẹn. Ó ní waladun, ó ní lẹ́yìn náà ilmu yuntafa'u bihi, lẹ́yìn náà ó náà ní as-sadaqati jariya, irú sàárà tó ń tìyín bá ń ṣe nígbà téèyàn bá ń bẹ láyé. Kìí ṣe pé nítorí pé ó já àfáà kó wá stingy, o gbọ́dọ̀ já àfáà kó wicked, o gbọ́dọ̀ já àfáà kó selfish, o gbọ́dọ̀ já àfáà kó mọ́ ní sàárà. Bàbá ní sàárà, olùtọrẹ ni bàbá, olùspread owó ni bàbá. Bàbá ọmọ náwó tó ní mọ̀ pa àfáà ni wọn, wàláhì tàláì, bó ṣe rí nìyẹn. Ẹ àwọn àgbàlagbà wọn á ní téèyàn bá ń sọ̀rọ̀, wọn á máa béèrè pé só sèèyàn rí. Muhammadu èmi àti bàbá kọ́díà gan, yàtọ̀ sí owó tí àwọn Amiru Sultan yìí, ìkan nínú àwọn tí wọ́n maintain mamlaka ni. Ọlọ́run kó jọ kó bá wa gba bàbá náà lẹ́rú. Ara àwọn ọmọ Malik Abdulaziz ni ní Saudi Arabia. Amiru Sultan yẹn ti kú. Ìgbà tí Amiru Sultan wà nínú Maisha, òun ni Amiru Sultan ti mamlaka, òun ló fún mi ní $20,000 rí, ìyẹn ní 1998. Lẹ́yìn ìgbà yẹn, nígbà tí bàbá Ọbásanjọ́ ń bẹ lórí khilafa, Ìyàwó vice president tó jẹ́ ìyàwó Alhaji Abubakar, tí wọ́n jẹ́ ìyàwó vice president ní Alhaja Aminat Títí Abubakar, wọ́n organize program kan tí àwọn Raudatul Janna. Ibi mo fẹ́ fi wo àwọn sábàbí ire tí bàbá ṣe nìyẹn, tó jẹ́ pé tèmi jẹ́ example tó wà thabit. Mo ti máa ń sọ everywhere, mo tún fẹ́ repeat ẹ̀ láàárọ̀ yìí wípé bàbá wa ní òkè program tẹ́yin fẹ́ ṣe yẹn o, ẹ̀yin Raudatul Janna, ọmọ mi ló máa wá ṣe tí ṣe Kàfílà. Mo bá lọ attend the program yẹn l'Abuja. Aláwọ̀kọ́ ni irú bọ́n ṣe pay attention sí mi, sí bọ́n ṣe gbèmí lálejò sí àwọn àgbàlagbà. Wọ́n ní bashashatul wajhi àti ẹ̀tọ́ ń fa ní wa bushra sa'il. Wọ́n ní ìkùnà àlejò ẹni tá à ń wá bọ̀, ó yó ni, kì í ṣẹgbẹ́ oúnjẹ. Àwa méjì lọ́la lọ bí program yẹn. Àwa kan lọ by air, àwọn kan lọ by road. Àtàwọn tó wá by road àtàwọn tá a lọ by air, wọ́n gbà wá lálejò bí ìgbò jẹ́ pé in fact, èyí tó wá jẹ́ pabambarì ó ní ọjọ́ tí wọ́n ṣe inauguration yẹn, tí wọ́n ṣe program yẹn, mú àtẹ̀mí àtìyàwó president àtìyàwó vice president, the same aṣọ àti ìjáàbù lájọ wọ̀. Èmi ni mo wà láàrin àwọn méjèèjì, aṣọ kan náà àti ìjáàbù kan náà òun làwa mẹ́tẹ̀ẹ̀ta òun lájọ wọ̀ tá a jọ wà ní high table. Èmi ni guest lecturer nínú Àbújá ní Aso Rock. Bọ́lọ́wọ́n bá àlékè ọlá fẹ́ nígbà náà, millions náà fi ṣe mí lálejò. Ẹ mọ program tí èèyàn lọ ṣe ní Aso Rock, èyí tí máa fẹ́ lò ń bẹ̀ ó ní ìgbà tí mo dé Ìbàdàn padà, tí mo ń láti lọ jíṣẹ́ owó yẹn fún bàbá wa Sheikh Muhyiddin Ajani Bello. Bàbá sọ pé Kàfílà, mo ní nàám. Wọ́n ní wọ́n ló jìyà akéwú. Mo wá gbójú lélẹ̀ báyìí. Wọ́n ní síjú òkè, wò mí, wò mí, wò mí. Ọ̀rọ̀ tó fẹ́ tí mo fẹ́ sọ kì í sọ̀rọ̀ tó yẹ kó o tẹ ojú sílẹ̀. Mo fẹ́ sọ àǹfààní tí ń bẹ ń bi mímọ̀. Bàbá wa kọ́ làwọn àbúrò mi gbogbo, bàbá wa pè wọ́n. Ọmọ ìyá wa àgbà ní bá ń gbé ọmọ yìí, bá ń gbé sọ́wọ́. Ọmọ ìyá wa àgbà ní bàbá ṣe nìka fún, tó jẹ́ pé èmi ni mo ṣe program ní Kánò níjọ́ náà. Owó túùlù ni bàbá gbé fún mi. Bàbá wa ń sọ fún mi nígbà yẹn tí mo dé látàbújá, wọ́n ní Kàfílà, mo ní nàám. Wọ́n ní ìwọ ló jìyà mímọ̀, ìwọ náà ló gbọ́dọ̀ jọrọ̀ mímọ̀, ìwọ ló gbọ́dọ̀ náwó mímọ̀, ìwọ ló gbọ́dọ̀ jẹ àlùbáríkà mímọ̀. Mi nígbà kọ́ bọ̀ lọ́wọ́ rẹ. Ẹ wo Ọlọ́run ní ma tuqaddimu li anfusikum min khairin ba'da a'udhu billahi minash shaitani rajim. Olúwa ní ma tuqaddimu li anfusikum min khairin tajiduhu 'inda Allahi, ó ní huwa khairan wa a'zama ajra. Ọlọ́run kò wọlé abẹ́ bá wa ṣe ààyè tí bàbá wa wà, Ọlọ́run bá wa ṣe láàyè kẹ́. Ọlọ́run ló wá mọ iye àwọn ọmọ bẹ́ẹ̀ tó jẹ́ pé bàbá touch life wọn, tán touch life wọn, tán touch life wọn, tó fi mọ́ Sheikh onímọ̀ púpọ̀ Abdulbasit Katibi Muhammadu Bello, tó jẹ́ ọmọ tí bàbá tọ́, tí bàbá mọ̀ọ́mọ̀ yọ̀ǹda lílọ tàlùbáríkà fún. Eléyìí mo fi kí Ọlọ́run ní látijọ́ èmi ìbọ́ sáfẹ́fẹ́, torí pé ikú bàbá ó bà mí lẹ́mìí jẹ́ gan, ó bà mí lẹ́mìí jẹ́ gan. Mo ti kọ́kọ́ fi update síta ní ọjọ́ tá a ṣe fìdáwò wọn ní Adámọ̀sìngbà. Mo tún ní kó close ẹ̀ nítorí pé mi feel okay. Àmọ́ tó wá jẹ́ kí n bọ́ta láàárọ̀ yìí, ó ní ọ̀rọ̀ ti Sheikh Yunus Talhat, tí wọ́n jẹ́ ìmáàmù àgbà nílẹ̀ Ògbómọ̀ṣọ́. Òun ló jẹ́ kí n jáde láàárọ̀ yìí. Alkamalu lillah, Ọlọ́run ọba àlékè ọlá nìkan òun ni ọba tí ó pé. Mo fẹ́ fi àsìkò yìí rọ gbogbo ẹ̀yin àfáà tí ẹ ti ní contribution lórí ọ̀rọ̀ ìpapòdà Fadilati Sheikh Muhyiddin Ajani Bello wípé ẹ ṣeun. Ọlọ́run ó bá wa ṣàlékún oore gbogbo yín. Ọlọ́run ò sì ní jẹ́ kí ọjọ́ ó súnmọ́ra wọn. Ọlọ́run ó jẹ́ kọjọ́ ó jìnnà síra wọn. Ọlọ́run ó jẹ́ kí ọdún kó jìnnà síra wọn. Mo ṣàlàyé, mo mọ bí ó ṣe ká ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn lára sí lórí contribution Sheikh Al-Imam Yunus Talat Ayílára. Mo rí i pé ó ká series of people lára. Àwọn èèyàn sì react, tí reaction yẹn sì lágbára. Mo wá ń fi àsìkò yìí, mo fi ń rọ ẹ̀yin èèyàn, mo fi ń bẹ̀ yín, mo fi ń bẹ̀ yín, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ìgbà míì máa ń bẹ tó jẹ́ pé àníyàn òun lèèyàn wò yìí pé ókè, jẹ́ ká ṣe tẹ̀m̀bì. Ntí ìmáàmù rò ní pé àwọn fẹ́ ṣe tẹ̀m̀bì, ìtanilétí, torí pé bàbá òbí mọ kan láyé kọ́mọ náà mọ̀ra yé ṣe. Àwọn ọmọ jẹ́ àáfàá tó di kọ́. Àwọn bàbá ó bí, bàbá bí lọ́yà, bàbá bí àwọn medical doctors, bàbá bí engineer, bàbá bí àwọn ọmọ tó ṣe é mú yangàn pé ọmọ mi rèé, tí wọ́n pọ̀. Bàbá tí wọ́n á tọ́ àwọn ọmọ àti àfẹnubí bàbá àti àfẹnubí àti àfarabí, kò sí kan nínú wọn tí ó yàn, torí wípé gbogbo àwọn ìyá tí wọ́n bí àwọn ọmọ yẹn, gbogbo wọn pátá ni wọ́n kún bàbá lọ́wọ́ nínú káwọn ọmọ wọn ṣoríire nípa ríran wọn ní ilé ẹ̀kọ́. Ẹ jẹ́ ń sọ ọmọ yìí tí mo fẹ́ sọ̀rọ̀ rẹ̀ yìí ti papòdà o. Sùúrùrà ni mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀. Graduate ni Sùúrùrà, masters wà lọ́wọ́ ẹ̀ kó tó di kó jáde láyé. Bàbá wa Muyideen Ajani Bello ni wọ́n bí. Ẹ̀yin ẹ wo ọdún tọmọ yẹn ti jáde láyé. Sùúrùrà jáde láyé nísìnyí, ó ti lọ bí 8 years, torí mo rántí pé mo sẹ̀ bí Musharraf, bí mo ṣe wà lára tútù nígbà yẹn, mo ń láti jáde láti yọjú sínú ilé bàbá láti kí àwọn mọ̀mọ́, tí mo sì yọjú sí bàbá náà nígbà yẹn. Ẹ wò gbà tọmọ yẹn ti kú, ká tó wá sọ àwọn tí wọ́n ń bẹ láàyè tó jẹ́ pé kò sí kan nínú wọn tí ò lápá rí. Alhamdulillahi, iyì àáfàá nìyẹn, oríire àáfàá nìyẹn, àpọ́nlé àáfàá nìyẹn, ìdùnnú àáfàá nìyẹn, àti bọ̀tán rẹ fáàfáà nìyẹn. Òun náà ni kó bímọ, kó sì rí ọmọ tọ́, kó rọmọ bí, kó rọmọ tọ́. Anabi wa sallallahu alayhi wa sallam, ó ní ẹlẹ́ẹ̀kẹta, ó ní waladun salihun yad'u lahu. Ó ní náà lọ́mọ rí tí rántí bàbá ẹ̀ sí dáadáa nígbà tí bàbá ẹ̀ papòdà. Àpẹẹrẹ àwọn òkú rẹ̀ nìyẹn. Àwọn nǹkan mẹ́ta tí kì í kú pẹ̀lú òkú òun nìyẹn. Àwọn nǹkan mẹ́ta tí ó máa sọ̀rọ̀ nígbà tó kú bá lọ tán òun nìyẹn. Òun ni wáàsí tó kú bá ń ṣe, àwọn ọmọ tó kù kọ́ ní kéwú, sàárà tó kù bá ń ṣe nígbà tó wà nínú ayé, àti bókù bá ṣe tọmọ sójú ọ̀nà Ọlọ́run tó, òun náà ni ọmọ jẹ́ natijatul khair fún òkú yẹn. Òun ló jẹ́ kọ́lọ́hún sọ pé la tahsabanna alladhina qutilu ba'da a'udhu billahi minash shaitani rajim. Ọlọ́run ní la tahsabanna alladhina qutilu fi sabilillahi amwatan bal ahya'un 'inda rabbihim yurzaqun. Olúwa sọ wípé àwọn tó jẹ́ pé tèmi ni wọ́n ṣe títí tí wọ́n fi papòdà, tí wọ́n fi wá bá mi, ṣé kìíní ẹ̀ lọ? Àwọn tí ẹ pé tèmi ni wọ́n ṣe, àwọn bẹ́ẹ̀, ẹ má jẹ́ ó jáde lẹ́nu yín wípé òkú ni wọ́n o. Alààyè ni wọ́n, alààyè ni wọ́n, ẹni àlùbáríkà ni wọ́n, ẹni ìdùnnú ni wọ́n. Kí Ọlọ́run bá kó jọ̀ọ́, kó dákun, kó ṣe wá ní alààyè. Ọlá onísàlá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run kó jọ̀ọ́ kó pẹ̀lú wa, ọlá nàbí wa Muhammad. Ṣé wá rí kí n sọ briefly nípa contribution Imam Talat Ayilara Yunus. Kí Ọlọ́run kó jọ̀ọ́ kó wọlá bó ṣe tóbi tó, kó ṣe àlékún àdúrótì fún wa. Bàbá wa Imam, níjoojúmọ́ bàbá ni yín fẹ́mi, bàbá ni yín fún mi, because ìmáàmù àgbà ni bàbá mi, ìmáàmù ìlú òun ni bàbá mi, gbogbo ìmáàmù ìlú ni bàbá mi. Torí ìdí yẹn, òun ló jẹ́ kí n fẹ́ wí ọ̀rọ̀ wọn bá. Ọlọ́run yóò bá wa ṣàlékún àlùbáríkà yín, Ọlọ́run ó bá wa bùn yín lẹ́mìí, yóò sì bá wa bùn yín ní ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, yóò bá wa bùn yín ní ọ̀pọ̀lọpọ̀ dáadáa nínú ayé. Nítorí Ọlọ́run àti nítorí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, mo fi ń kàn ń sọ̀rọ̀, mo dẹ̀ fẹ́ fi tún sọ̀rọ̀ láàrin ọmọ sí bàbá.
Nítorí pé ọ̀rọ̀ yẹn ti spread, ó dẹ̀ pọ̀, òun ni ẹ̀yin àgbàlagbà lè ní likulli maqami maqal. Gbogbo àsìkò òun ló ní àwọn àyè, òun ló ní àwọn ọ̀rọ̀ tí èèyàn máa ń sọ. Ọlọ́run bá àlékè ọlá kò ní jẹ́ kí ẹ sì sọ, Ọlọ́run yóò sì tún máa bá wa pẹ̀lú yín. Ọlá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run máa bá wa pẹ̀lú yín. Nínú àwọn ọ̀rọ̀ yìí, létí ẹlòmíì kò ní yé, ní tí òfin ní yé ni pé ó lè mọ ní à Alájà Kaola, ìfẹ́ tó ní sí ìmáàmù Ògbómọ̀ṣọ́ pọ̀, ó lè má jẹ́ ó sọ̀rọ̀. Kì í ṣe bẹ́ẹ̀. Orí ipò tí ìmáàmù wà yẹn, ipò tó tóbi ní àyè tí wọ́n wà yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ní contribution sọ̀rọ̀ yìí, wọ́n consider ipò yẹn mọ́. Ní tí wọ́n ń consider tán rò ó ní bí èjì bàbá ìmáàmù ṣe pọ̀ tó, òun náà ni nǹkan táwọn èèyàn ń rò. Àwọn èèyàn consider dáwọ́là yẹn, wọ́n consider ààyè yẹn. Ọlọ́run bá àlékè ọlá ò ní jẹ́ kí ẹ ṣiṣẹ́. Mi fẹ́ sọ jùjùjù nípa ọ̀rọ̀ yẹn ju pé bàbá wa ìmáàmù náà, wọ́n ti mọ níbo ni àwọn kù sí níbi ọ̀rọ̀ yẹn, wọ́n ti mọ ibo ló yẹ káwọn tún ṣe níbi ọ̀rọ̀ yẹn. Lẹ́yìn náà, ààyè tẹ́ ẹ wà bàbá, ààyè kan tẹ́ ẹ fi gbọ́dọ̀ wà neutral ni. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ìmáàmù ìlú, ìmáàmù gbogbo ayé ni o. Téèyàn bá ti jẹ́ ìmáàmù nílùú, ìmáàmù gbogbo ayé ò ní ìmáàmù ìlú o, ìmáàmù gbogbo àgbáyé. Ẹ máa gbọ́ àwọn tẹ́ ń jẹ́ ìmáàmù lé lórí. Bẹ́ẹ̀ ṣe jẹ́ ìmáàmù lórí gbogbo àwọn alùsùnà, òun lè jẹ́ ìmáàmù lórí gbogbo àwọn onítàsọ́wòfí, òun lè jẹ́ ìmáàmù lórí ẹni tí pé kò tiẹ̀ ṣe súfí, kò dẹ̀ ṣe súnà, ó kàn rí rẹ̀ mùsùlùmí, ó dẹ̀ ń ṣe Islam. Òun ni ìmáàmù lórí gbogbo wa. Ẹ̀yin lè dẹ̀ sọ fún wa pé a ń láti máa apply diplomacy, a ń láti máa apply wisdom. Ọlọ́run yóò bá wa ṣàlékún oríire yín. Ẹ tóbi pọ̀ ju ká sọ pé a fẹ́ máa sọ̀rọ̀ tó ṣe, nítorí pé ẹ jẹ́ imam lórí everybody yẹn, ó lẹ́ẹ̀sì gbọ́dọ̀ tí wá sọ́nà kan. Ẹ gbọ́dọ̀ wí ọ̀rọ̀ yín, gbogbo contribution yín nílùú, nítorí para àwọn ìmáàmù Ọ̀yọ́ State yín, ìmáàmù ìlú tó tóbi ní, ìmáàmù ìlú tí gbogbo ayé mọ̀ ní bàbá wa imam, òun lẹ́sẹ̀ gbọ́dọ̀ wà neutral. Tí àwọn èèyàn bá dé, tí wọ́n bá jó ní súfì, tí wọ́n wá kọ̀rọ̀ bá yín, ẹ gbọ́dọ̀ bà wọ́n nínú jẹ́. Àwọn tí ẹ bá so ń súfì, bàbá, ẹ gbọ́dọ̀ bà wọ́n nínú jẹ́. Àwọn tó bá jẹ́ pé wọ́n kàn jẹ́ Muslim, tí wọ́n kàn kírun, wọ́n ṣe tàṣọ́wùfí, wọ́n sì ṣe, wọ́n ṣe súnà, ẹ gbọ́dọ̀ bà wọ́n nínú jẹ́ nítorí imam. Nínú àwọn qualities tá a gbọ́dọ̀ wò lára imam, òun náà ni bí imam yẹn bá ṣe jẹ́ onídéédéé tó. Ara àwọn déédéé nìyẹn. Ọlọ́ọ̀ni ìdìlú wa aqrabu littaqwa. Ọlọ́run ọba àlékè ọlá, bẹ́ẹ̀ ṣe jẹ́ ìmáàmù Ògbómọ̀ṣọ́, òun lè jẹ́ ìmáàmù gbogbo òlú káàkiri, torí pé anta mina du'at, ara àwọn dáìní, ara àwọn tí ń ṣe dáwà. Ọlọ́ni waltakum minkum umma yad'una ila al-khayr wa ya'muruna bil ma'ruf wa yanhuna 'anil munkar fa ulaika humul muflihun. Ọlọ́run ọba àlékè ọlá yóò bá a sàlékún orí yín. Ọlá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ ni ó ṣe kọ̀rẹ́kìtì bàbá wa imam nìyẹn, nítorí pé bàbá wa imam àwọn náà ni bàbá. Ọlọ́run bá yóò bá wa ṣe àlékún dáadáa yín. Wala la hawla wala quwwata illa billah. Asheikh Alfadil Alalim Alallama Alfadil Abdulbasit, onímọ̀ púpọ̀. Àwọn èèyàn máa ń bi wípé wáì tí mo ṣe ń pe Basit lónímọ̀ púpọ̀. Àbúrò mi ni Basit, àbúrò mi kódà lẹ́yìn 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 ni òní Basit wà sí mi. Ṣùgbọ́n mo ń ro bí Olúwa ọba àlékè ọlá ṣe ṣe kíma rẹ̀. Abdulbasit ní hikma púpọ̀. Abdulbasit, Ọlọ́run kẹ́ nínú tẹríba púpọ̀. Abdulbasit, Ọlọ́run kẹ́ nínú àpọ́nlé púpọ̀. Abdulbasit, Ọlọ́run kẹ́ nínú tàwádùn tàwádùn ọ̀gá, kéèyàn má ríran rí rẹ̀ sí anything. Ibi téèyàn ti mọ Basit lò ní ọ̀rọ̀, ó ní kọ́ ọ̀fọ̀rọ̀ kan lọ, kò ní hesitate láti sòótọ́, yóò já òótọ́ bolẹ̀ tí ẹ̀rù ọba ẹni tó pè sọ̀rọ̀ pé ah, ọ̀rọ̀ yìí mọ̀ lágbára púpọ̀. That is wáàs ní tí wọ́n ń pè lóníwàásí òun nìyẹn. Ṣé wá rí ọ̀rọ̀ orin tí bàbá imam tí wọ́n mention, Tí wọ́n bá rò dáadáa, ẹ rí i pé Abdulbasit ò kì í so lórin o, kì í so lórin o. Abdulbasit jẹ́ ẹ̀dá tó wà fully talented, ó wà talented gan. Ọlọ́run fún ní àwọn tí àwọn lábára ń pè ní wàhábíyà, ara àwọn tọ́lọ́run bá kẹ́ni nípa kéèyàn ò ní ọpọlọ, kó jókòó báyìí kí ìròrí ó sì máa wá. Béèyàn bá ní ẹ̀bùn tí ò bá spread ẹ̀, ẹ̀bùn Basit òun ló jẹ́ kí n mọ̀. Ẹ jẹ́ mú ìkan wá o. Nígbà tó kọ aya mi, aya mi, ó ní àpọ́nlé fọ́kọ, ọba àdàkùn jẹ́ ó pẹ́ kí èṣù kò mọ̀ ìyá wa. Ó ní aya mi, aya mi tó ń respect ọkọ, Ọlọ́run dákun jẹ́ àjọgùn lẹ́mìí kí ṣèitán mọ́tò wa ká. Tá a bá fẹ́ sọ lọ́rọ̀, òun ni mo ti translate sọ̀rọ̀ yẹn. Àmọ́ ǹjẹ́ sísọ lọ́rọ̀ rẹ̀ yẹn sódùn tó kéèyàn ó gbé sínú orin? Orin ni nǹkan kan tó jẹ́ wípé ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn ló jẹ́ pé orin yẹn fi ń dára wọn lára yá, tí wọ́n fi ń gbé ìrònú kúrò lára wọn. Ẹ tún jẹ́ mú àdílà olórin ayé wá. Ẹ wò gba Saheed Òṣùpá, ó ṣàlàyé gbogbo ohun tí wọ́n ń pè lólórin. Mo sọ náà níjó ní mo tún fẹ́ repeat ẹ̀ sìn torí pọ̀rọ̀ tá à ń sọ ọjẹ́ mọ́. Ó ní bẹ́ẹ̀ bá ń polórin lólórin tó yanjú lólórin, ó yẹ kó lè kọrin wàásù fáwọn tó létí, ó yẹ kó lè kọrin wàásù fáwọn tó létí. Bẹ́ẹ̀ bá tún polórin lólórin tó yanjú lólórin, ó yẹ kó lè kọrin ìkìlọ̀ fáwọn tétí wọ́n di, ó yẹ kó lè kọrin ìkìlọ̀ fáwọn elétí kunkun. Ó ní bẹ́ẹ̀ bá ń polórin lólórin tó yanjú lólórin, ó yẹ kó lè kọrin, ó ló tún yẹ kó lè kọrin ìfẹ́. Ó sá yànnà lẹ́ẹ̀ tó ṣe gbogbo àwọn àdìláàtì torí pé yẹn so lórin, ó lè má jẹ́ ńkọ́ tó bẹ́ẹ̀ ṣe rò wípé màá kọ́. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ yìí pé àwọn bọ́lọ̀ ń ṣe contribution Sheikh Abdulbasit nínú ayé? Ó dùn mí wípé nígbà tí bàbá wa imam fẹ́ mú àwọn sifat wá, bàbá Ọlọ́run jẹ́ mi yóò gùn, bàbá Ọlọ́run jẹ́ mi yóò gùn. Èmi nítorí ààyè tẹ́ wà yẹn, mo kéré sí kí n correct yín, mo kéré sí i torí ààyè tẹ́ wà yẹn tóbi, ààyè yẹn wà ghali, ààyè yẹn tóbi. Ẹnikẹ́ni tó bá useless yín láyè yẹn, bóyá kò wù òun náà láti dérú ààyè bẹ́ẹ̀, òun lèèyàn fi gbọ́dọ̀. But ìgbà mi ò máa bẹ tí pé bàṣàríyà àmọ́ gbẹ̀yàn. Ẹ dákun torí Ọlọ́run, inú ilé bàbá dáa tòdì kọ́, kò sí fìtínà kankan láàrin àwọn obìnrin tí wọ́n fi lẹ̀, wọn ní wàhálà kankan láàrin àwọn ọmọ tí bàbá abiyamọ ni bàbá. Bàbá ọmọ bọ́ relate bí ìgbà tí wọ́n jẹ́ ẹgbẹ́ ẹ̀. Nígbà tá nàbì ní hadithu nasa ala qadri uqulihim, bàbá ọmọ bọ́ hadasa bó ṣe rí, bàbá ò ní gbé làákàyè wọn sí bí wọ́n ṣe tó. Bí bàbá ṣe ń ṣe mọ̀hámọ́là wọn nìyẹn. Bọ́rọ̀ kan bá ṣẹlẹ̀, àsìkò kan ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ tí ó jẹ́ pé bàbá bínú sí mi lórí ẹ̀. Ìgbà tí mo sọ fún bàbá tí mo ní bàbá ẹ̀, ọ̀rọ̀ yìí ò mọ̀ rí bẹ́ẹ̀ ṣe ro. Bàbá ní wọn náà ò yọjú sí mi. Bí wọ́n bá wá falẹ̀gẹ́sàn kan yẹn, ìwọ tọrọ kan náà ó yọjú. Ìgbà mo sọ̀rọ̀ yẹn fún Sheikh Abdulbasit, Afa Basit ní ẹ̀yin náà ò yọjú sí bàbá yín, ẹ̀ dọ́dọ̀ bàbá yín. Mo ní mo wà mọ̀ṣígùlù ní ẹ, wọ́n ní tí ó jẹ́ kí bàbá ó gbà ta ẹlòmíì náà nù nígbà tẹ́ ẹ̀ yọjú. Ṣe é mọ̀ pé bọ́lọ̀ wọn bá lékè ọlá ṣe ṣe Sheikh Muhyiddin yẹn? Látara bẹ́ẹ̀, Ọlọ́run bá ò ní padà lẹ́yìn bàbá Ìmáàmù Ògbómọ̀ṣọ́. Gbogbo ẹ̀yin ẹni ire náà tẹ ní contribution, Ọlọ́run ní padà. Aláàjì wa Sheikh ọ̀nà òdodo níkirè, ẹ dákun ẹ ṣe sùúrù, inna Allaha ma'a sabirin. Ẹ àfa wa ambassador Yorùbá Nation, inna Allaha ma'a sabirin. Ẹ dákun ẹ ṣe sùúrù, ẹ dákun ẹ ṣe sùúrù nítorí Ọlọ́run àtànàbí Muhammad. Ẹ dákun ẹ ṣe sùúrù. Gbogbo ẹ̀yin bàbá àbá tẹ ní contribution, ẹ dákun, mo bẹ̀ yín, mo bẹ̀ yín, mo fi Ọlọ́run àtànàbí mo fi bẹ̀ yín. Ẹ má jẹ́ ká bínú púpọ̀, ẹ má jẹ́ àbínú pọ̀. Pẹ̀lú ògo Ọlọ́run àtàánú ẹ̀, ọba tó ní wọ́n ò ní padà lẹ́yìn gbogbo wa. Ọlọ́run ò ní sọ pé òun ò ṣe mọ́. Àlámọ̀rí wa yóò máa dáa, yóò sì máa gún gẹ́gẹ́, yóò máa dùn. Ọlọ́run ò ní jẹ́ ọkàn.
Ọlọ́run ní sẹ́lẹ̀ nàbí wa Muhammad, Sheikh Abdulbasit àti gbogbo àwọn ọmọ tí bàbá tí wọ́n bí, àtàwọn ọmọ tí bàbá tọ́, àtàwọn ọmọ tí bàbá bí, àtàwọn ọmọ tí bàbá tọ́, àánú Ọlọ́run ní kúrò lọ́dọ̀ ẹnìkankan wa. Ọlọ́run nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Èyí tí bàbá ṣe fẹ́mi ni à ń sọ yìí. Tó bá yí pé nígbà náà bàbá bá rò wípé èmi kọ́ mo kúkú bí Kàfílà yìí, bàbá máa wọn tó bí mi. That is èyí tí mo rántí nìyẹn o. Ní 1988 tí mo wà ní Kaduna, ṣe pé bàbá wa Muhyiddin ni wọ́n, àwọn àna sọ fún mi pé kí n máa lọ ọ̀sàlẹ̀ padà. Bàbá wa Muhyiddin Ajani Bello, mo jẹ́ ìkan nínú àwọn tíṣà, wọ́n wá fi mí ṣe mudarisul awwal nínú àwọn àsátìsà tó wà ní Nurudeen Islamic School ní 1988, 1988, 1989. Mo wà ní Kaduna tí mo jẹ́ tíṣà. Àwa ṣe wàlímà fáwọn ọmọ, àwọn ọmọ yẹn lọ bíi 70. Ọlọ́run kó jọ kó bá a ṣàlékún dáadáa fún àwọn Aláàjì kánú wọn ti jáde láyé, Aláàjì Rasraj àti Aláàjì Nasara. Wọ́n jẹ́ ògúnná gbòǹgbò nínú àwọn tí wọ́n ń fi owó tí wọ́n ná sí ìjọ Nurudeen Islamic School ní Kaduna. Ní Kaduna ní 1988, wọ́n wá invite bàbá láti Kano. Bàbá wọ agbádá alábàǹkádà, wọ́n wọ òfì, wọ́n wá rán ní lábàǹkádà, ẹ̀yìn ṣòkòtò òfì yẹn ò kanlẹ̀. Bàbá wa wé, bàbá wa dé lábàǹkádà, fìlà àwọn bàbá wa Yorùbá yẹn òun ni wọ́n wọ̀ wá síbi program yẹn. Ìgbà tí wọ́n wá pè mí fún ẹ̀yìn kẹ́límọ̀ kan, àwọn kẹ́límọ̀ tá a máa ń sọ láti fi kùnà àlejò, kẹ́límọ̀tò ẹ̀yìn kíní, ẹ máa bá mi wí, ẹ̀yin tẹ́ ẹ ní lárúbá lọ́ba yẹn ti sá lọ kúrò lórí mi, láti fi kùnà Sheikh Muhyiddin, ọ̀rọ̀ mọ̀kọ́dímà tí máa fi kùnà bàbá. Bàbá mo wá sọ àwọn ọ̀rọ̀ yẹn tán. Ìgbà máa sọ̀rọ̀ tán, bàbá wa call mi pé, "Ah, ah, ojú táwọn ń wò yìí, ojú ìjọ ojú ìsàlẹ̀." Mo ní bẹ́ẹ̀ ni. Wọ́n nílùú o. Mo ní Ìbàdàn. Ìbàdàn wa? Mo ní bẹ́ẹ̀ ni. Ọmọ àwọn àgbàlagbà ni ọ́? Mo ní bẹ́ẹ̀ ni. Ah, ọmọ ṣéèkì sọmọ òkè ààrẹ ni ọ́? Mo ní bẹ́ẹ̀ ni. Ọmọ bàbá wa ni ọ́? Mo ní bẹ́ẹ̀ ni. Ah, bàbá ní Kàfílà, Kàfílà ni ọ́? Mo ní bẹ́ẹ̀ ni. Ìgbà máa sọ báwọn tán, tá a deliver, tá a ṣe program tán, ìgbà tí bàbá ó deliver lecture, Ọlọ́run ọba ṣe, èmi tí mo jóbìnrin, èmi ni mo fún wọn ní, èmi mo ṣe mọ̀kọ́dímà. Ìgbà mo ṣe mọ̀kọ́dímà tí bàbá deliver lecture, gbogbo wáàsí tí bàbá ṣe yẹ̀dúlù alẹ́ nìsa, gbogbo ẹ̀ wọ́n ṣe ìdọ́fí ẹ̀ sọ́dọ̀ obìnrin. Wọ́n sì wá mú àwọn àdìlá àti wá pé ẹ wo àáfàá wa bìnrin tó bọ́ ọ̀ta, tó fún wa ní kẹ́límà, tó fún wa ní ọ̀rọ̀ àpọ́nlé, tó fún wa ní muqaddimatul kalam. Ẹ wo obìnrin yẹn, ẹ wo ọmọ wa ní, ọmọ ilé wa ní, ọmọ ilé wa ní Kàfílà. Ọ̀pọ̀lọpọ̀ owó tí bàbá rí níjọ́ náà ní tí ẹ bù fún mi, ọ̀fẹ́ lé nídajì, nítorí pé mo wà ní Kaduna. Ìgbà tó wá di the following year, bàbá ní sọ pé padà sísàlẹ̀ jàre, mọ̀jẹ̀ ọjẹ́ pa àwọn ọkùnrin bí ó mú ọ lẹ̀ o, mọ̀jẹ̀ wọn mú ọ lẹ̀ ń bí o, mọ̀jẹ̀ wọn mú ọ lẹ̀, ó yá padà sálẹ̀, ó yá padà sálẹ̀. Bàbá wa Muhyiddin Ajani Bello, ẹ wo contribution wọn láti 1988, 1988. Wọ́n dẹ̀ fi mí ṣe mudarrisul awwal, èmi mudarrisul awwal, nítorí makharajal huruf náà ni. Ìgbà wọ́n ṣe interview, àwọn èèyàn wá láti mahad, àwọn èèyàn wá láti dáwà, àwọn èèyàn wá láti markaz, bá a ṣe pọ̀ nìyẹn tí wọ́n interview gbogbo wa kó tó di pé wọ́n fún mi ní nǹkan yẹn ní 1988. Èyí ò wá kéré sí ẹ wo gba muamala yẹn, ṣe rántí muamala yẹn? Ìgbà mọ̀ràn bàbá létí, bàbá kan bú ẹ̀rín ní ìpè àkàfílà ọ̀ gbàgbé. Mo ní mi gbàgbé bàbá mi, mo ní mi tó bẹ́ẹ̀, ọmọ èké ni mí, mi gbọ́dọ̀ gbàgbé. Ẹ wo contribution tí bàbá ṣe fẹ́mi lèmi ń sọ yìí o. Ẹ wá wo dáadáa tí bàbá ti ṣe fún mi nínú ayé, yàtọ̀ sí èyí tí mo sọ wípé ó ṣẹlẹ̀ ní àsìkò bàbá wa Ọbásanjọ́ yẹn, tó jẹ́ pé bàbá ẹ̀yẹn wò ó, èyí tí mo lè sọ pé Ó jówó tó ju owó yẹn lọ ní díẹ̀, kò tí ẹ̀ jù lọ ní ọdún yẹn, nítorí pé nígbà yẹn owó Nàìjíríà ṣì dáa. Ó ní owó tí Amir Sultan èyí tọ́lọ́ ń kádàrá kí wọ́n fún mi láti Mamlakatu Saudiya. Kọ́lọ́hún bá àlekè ọlákójọ kó bá a sàlékún ìkẹ́ bàbá wa Sheikh Muhyiddin Ajani Bello. Ọlọ́run bá a sàlékún oríire wọn lálùkìyàmà. Tọrọ dá wa lójú torí pé tí bàbá lọ́lọ́run tọlọ́run ni bàbá ṣe títí tí a bá fi sí wọṣẹ́ wọn ṣe tẹlómi. Alhamdulillahi, alhamdulillahi. Bàbá wọn là kúrò nínú gbogbo tí jáburú ayé, bàbá là kúrò nínú gbogbo tí jábò sí, bàbá là inú sẹ̀mí kíkọ̀rọ̀ ẹrú ọmọ dà á. Eléyìí la kí Ọlọ́run sí, la kí Ọlọ́run sí, la kí Ọlọ́run sí. Adúpẹ́ fọlọ́run púpọ̀ lórí ẹ̀, a kí Ọlọ́run púpọ̀ lórí ẹ̀, a yìn Ọlọ́run púpọ̀ lórí ẹ̀. Bàbá tó jẹ́ pé wọ́n fi ọmọ ọlọ́mọ kẹ́ ọmọ tiwọn. Bàbá jẹ́ ẹ̀dá kan tó jẹ́ wípé òfin tiẹ̀ lẹ̀ gbọ́ tẹni ẹlẹ́ni ni. Wọ́n máa ṣe tọmọ ọlọ́mọ lọ, kódà wọ́n lè máa wo ọmọ wọn ràn, wọ́n sì máa ṣe tọmọ ọlọ́mọ lọ, torí à ń mọ̀ pé tọmọ ọlọ́mọ táwọn ń ṣeun náà yóò ṣe sábàbí kóríire tọmọ tàwọn náà kalẹ̀. Kò wá sí kankan tó lọ ẹ̀yìn nínú ọmọ bàbá wa Sheikh Muhyiddin Ajani Bello. Ìkankan ò lọ ẹ̀yìn nínú ọmọ àtàrà bí wọn. Gbogbo wọn pátá ni èèyàn, gbogbo wọn pátá ni wọ́n la parí láyé. Ọlọ́run bá àlékè Ọlọ́run ní padà lẹ́yìn wa. Ó bẹ̀rẹ̀ látòrí ìyá wa àgbà, ìyá wa tààrin tí í ṣe ìyá Sùúrà, ìyá wa ti Òṣogbo. Ọlọ́run bá yóò bá wa pẹ̀lú yín, Ọlọ́run yóò dá àwọn ọmọ sí, Ọlọ́run ò ní jẹ́ ká rí àtẹ̀yìnkú. Pẹ̀lú ògo Ọlọ́run, ìdùnnú àtayọ̀ lẹ́yìn fi jáde opó. Ọlọ́run ní sẹ́lá nàbì wa Muhammad, Ọlọ́run ní sẹ́lá nàbì wa Muhammad. Ọlọ́run la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gbogbo ẹ̀yin àwọn ẹrú Ọlọ́run tó jẹ́ wípé ẹjọ́ jẹ́ ọmọ tèmi náà jẹ́ kan lára yín tí ògbó wa jọ jọmọ fún bàbá wa Muhyiddin oníwàásí àgbáyé, àníjọ nájà ẹ̀kún láyé. Ọlá àmì ọlá la hawla wala quwwata illa billahi aliyyil azim. Akí gbogbo ẹ̀yin èèyàn káàkiri, bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́, Ọlọ́run bá yóò bá wa wà pẹ̀lú yín, Ọlọ́run ṣàánú. Rabbana taqabbal minna innaka anta sami'un alim wa tub alayna ya maulana innaka anta tawwabur rahim. Ẹ bá wa share rẹ̀, ẹ bá wa like, ẹ bá wa like, ẹ bá wa share rẹ̀ kó wọ́ káàkiri lọ. Ẹ jọ̀ọ́, à ń bẹ̀bẹ̀, à ń fàsìkò appeal. Ọlọ́run ní padà lẹ́yìn ẹnìkọ̀ọ̀kan wa. Rabbana hab lana min azwajina wa dhurriyyatina qurrata a'yunin waj'alna lil muttaqina imama. Rabbana atina fid dunya hasanan wa fil akhirati hasanatan wa qina adhaban nar. توفنا مسلما وليكنا بالصالحين. اللهم ادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. صلوا على النبي المجتبى صلى الله عليه وسلم.